Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Wọ́n ti ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí ọlọ́pàá eléyìí tó ṣekú pa ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní orílẹ̀-èdè Canada. Àwọn àjọ eléyìí tó ń rí sí ìgbógun ti ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ yùn EFCC ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 52 tí wọ́n ń ṣòwò pàṣípàrọ̀ yìí tí wọ́n ta owó dọ́là fún Dangote. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ní orílẹ̀-èdè Nàìjíríà ní ó ṣeé ṣe kó dára pẹ̀lú ọrọ̀ ajé rẹ̀ láàrin ọdún 5 sí ìta wáyé. Àwọn tí wọ́n wó ilé ìtajà wọn ní ìpínlẹ̀ Kánò ni wọ́n ti wọ́ gómìnà ìpínlẹ̀ Kánò àti adíje dupò sí ipò ààrẹ ìyún Kwankwaso ní ọdún 2023 lọ sílé ẹjọ́. Ìkan nínú àwọn olóyè ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re ló ti kéde ìdíje dupò rẹ̀ sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ wípé ìjọba orílẹ̀-èdè Canada ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ìpa ilé tí wọ́n pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni ọdún 19 tí orúkọ rẹ̀ ń jẹ́ Àfọlábí Stephen, ilé tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè náà tí wọ́n pa ní agbègbè Manitoba ní orílẹ̀-èdè Canada ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023, ìyún ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún 2023. Ẹni tó jẹ́ alága fún àjọ tó rí sí ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun, Àbíkẹ́ Dábírí Ìrìwà, ló jẹ́ kí lè kó di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkẹ́dùn rẹ̀ eléyìí tó fi ránṣẹ́ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn rẹ̀ ìyún Abdulrahman Balogun. Dábírí Ìrìwà ló wá ti ṣèlérí fún àwọn mọ̀lẹ́bí náà àti fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Canada láti ṣe ìwádìí ìtọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà bó ti tọ́ àti bó ti yẹ. Àjọ tó ń rí sí ìgbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti ìtọpinpin lọ sí olú iléeṣẹ́ Dangote ilé tó wà ní agbègbè Ìkòyí ní ìlú Èkó láti lè ṣe ìtọpinpin ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pàṣípàrọ̀ owó dọ́là eléyìí tó ní ọ̀rọ̀ gómìnà olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa yun Godwin Emefiele nínú tẹ́lẹ̀ lásìkò ìṣèjọba rẹ̀ àti bí Aliko Dangote pẹ̀lú àwọn kan tí wọ́n tó 51 tí wọ́n ní ọwọ́ nínú bí wọ́n ṣe ta owó dọ́là fún Dangote náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ti ń ṣẹlẹ̀ láti bí ọdún 2014 sí ọdún 2003 tí àjọ EFCC tó sì ń rọ àwọn tí ọ̀rọ̀ kàn náà láti kó gbogbo àwọn ìwé ẹ̀rí àti àwọn ìwé dọ́kúmẹ́ǹtì eléyìí tí wọ́n pè ní Form A àti Form B èyí tí yóò gbé ọdún 2014 àti sí oṣù kẹfà ọdún 2023 lérí. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun àti tó ṣe ìjọba alágbádá àkọ́kọ́ irú rẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyún olóyè Àrẹ̀mú Matthew Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ń sọ wípé ó dá òun lójú wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí láàrin ọdún 4 sí ìta wà yìí òun náà ni yóò padà wá ṣẹnu rẹ̀ pẹ̀lú àdúrà àti ìdúpẹ́. Ọbásanjọ́ ló ṣe ìlérí yìí níbi tí wọ́n ti ń ṣe ìsìn ìdúpẹ́ ẹlẹ́ẹ̀kanu irú rẹ̀ tí àgbáríjọ ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì láti sàmì sí ọdún karùn-ún ilé tí wọ́n ti fi olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ aṣíwájú onígbàgbọ́ ní ìpínlẹ̀ Ògùn èyí tí wọ́n ṣe ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library eléyìí tó wà ní Abẹ́òkúta. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde látọwọ́ ẹni tó jẹ́ olórí akọ̀ròyìn rẹ̀ Kẹ́hìndé Akínyẹmí ní ààrẹ tẹ́lẹ̀ rí náà Ló sọ wípé ó hàn gbangba gbangba wípé nínú bó ti wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pé a sì ń rí ṣe, eléyìí tó sì fi hàn wípé ó ṣeé ṣe kí Ọlọ́run kó dá ìkólọ padà sí orílẹ̀‐èdè Nàìjíríà yìí, èyí tí a bá ń gbàdúrà tí a sì ń fi ọpẹ́ fún Ọlọ́run, nítorí wípé a mọ ohun tí ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè Nàìjíríà yóò sọ, tó sì fi ọkàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà balẹ̀ pé láàrin ọdún 4 sí ìta wáyé, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kéètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí kó padà bọ̀ sípò. Àwọn tó jẹ́ pé wọ́n fara kááṣá lára àwọn ibi ilé ìtajà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kánò tí wọ́n dà wó lulẹ̀, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ìpè ìjẹ́jọ́ tí wọ́n fi ń pe ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Mohammed Hussein Gumel, lọ sí ilé ẹjọ́ láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí eléyìí tó tọ́ tó lọ́rìn dáadáa láti lè tọpinpin àti mú àwọn amòòkùnṣìkà eléyìí tí wọ́n hùwà láabi ọ̀hún tó sì mú kí àwọn 30 èèyàn kí wọ́n jẹ́ Ọlọ́run nípè. Àwọn ìgbìmọ̀ náà ni wọ́n ti ń nàka àlébù sí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP ní ọdún 2023, ìyẹn Rabiu Musa Kwankwaso, àti gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn gómìnà Abba Kyari Yusufu, pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kano Abdullahi Baffa Bichi, gẹ́gẹ́ bíi wípé wọ́n hùwà ọ̀daràn, ìwà olè àti ìwà ṣíṣe nǹkan mọ̀kùmọ̀kù. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ilé ìtajà ọ̀hún náà ni wọ́n tó 6,000 tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n sì dà wó lulẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí Kwankwaso ti sọ wípé nígbà tí àwọn bá gba agbára nínú ẹgbẹ́ òṣèlú NNPP, tí wọ́n bá gba agbára tán ni àwọn náà yóò dá àwọn ilé ìtajà náà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí ìwá ìyanjú sí ọ̀rọ̀ náà eléyìí tó ti wà ní ilé ẹjọ́ tẹ́lẹ̀ rí ni wọ́n ti sọ wípé kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà kó san bílíọ̀nù 3 náírà fún àwọn èèyàn eléyìí tí wọ́n ti san bílíọ̀nù 1 náírà fún wọn látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ìgbìmọ̀ náà, ìyẹn agbẹjọ́rò Maruf Yakasi. Òun náà ni ó kọ ìwé ìpẹ̀jọ́ yìí tó sì jẹ́ kó jẹ́ dé ọwọ́ àwọn akọ̀ròyìn lánàá níbi tí wọ́n ti ń pè àwọn tó pẹjọ́ náà. Ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ èyí tó pẹjọ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Awalu Saidu Umar àti akọ̀wé náà Ibrahim Sanusi ni wọ́n bọ̀wọ́ lu ìpẹ̀jọ́ náà. Ìkan lára àwọn tó jẹ́ olóyè pàtàkì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, ìyẹn Sólè Ebíṣẹ́ní, òun náà ni ó ti kéde ìdùnnú rẹ̀ àti ìfi ìdùnnú rẹ̀ wọ̀n lórí àti díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Tá ò bá gbàgbé, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ní yóò wáyé ní oṣù kọkànlá ọjọ́ 16 ọdún 2024 tí a wà yìí. Gẹ́gẹ́ bí Ebíṣẹ́ní tí ó ṣe sọ wípé òun fẹ́ díje dupò sí ipò gómìnà ló sọ wípé èyí náà ni yóò jẹ́ àtúnkọ ìtàn ìgbé ayé àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo. Tá ò bá gbàgbé wípé Ebíṣẹ́ní yìí tó jẹ́ ọ̀kan lára àwọn olóyè pàtàkì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló darapọ̀ mọ́ ẹgbẹ́ PDP láàrin ọ̀sẹ̀ tó kọjá. Ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Thursday nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ni ó sọ wípé gẹ́gẹ́ bí òun ṣe wáyé, òun náà ni ó fi òun hàn gẹ́gẹ́ bí adíje dupò eléyìí tó yẹ fún ipò gómìnà tó sì mọ tinú àti ìta ní ìpínlẹ̀ Ondo náà. Ó sọ wípé òun ti fìgbà kan jẹ́ alága kanṣu rí àti tó sì jẹ́ alámòjútó, ìyẹn kọmíṣánná lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ rí, èyí tó sì fi hàn wípé òun mọ nǹkan tí àwọn ará ìpínlẹ̀ Ondo tí wọ́n fẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lára àwọn èèyàn eléyìí tí wọ́n ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà lè tí àwọn ará ìpínlẹ̀ Ondo tí wọ́n lè fi ọwọ́ yangàn ní ara wọn náà ní Ajásin, Adéfarati, Àgàgú, Mímíkò àti olóògbé Akérédolú. Lára wọn òun náà ni gbogbo àwọn wọ̀nyí, tó sì sọ pé bí òun bá wọlé, òun náà yóò pẹ̀lú àwọn tí wọ́n ṣe gudugudu méje Àti yàyà mẹ́fà wọ̀nyí. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan, àtẹ̀síwájú àwọn ètò wa lóríṣiríṣi, láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22, ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà níbẹ̀. Ìpolówó ọjà tàbí ẹnu kan tàbí kejì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín tàbí kẹ́ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Yóò ṣe ṣe kí a tó máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ ní máa ṣe iṣẹ́ ìwádìí lórí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣekú pa ní orílẹ̀-èdè Canada. Àjọ EFCC ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọpinpin àwọn èèyàn 52 kan tí wọ́n ń ṣe òwò pàṣípàrọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n ta owó dọ́là fún Dangote. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ti sọ wípé pẹ̀lú àdúrà àti ìdúpẹ́ wípé láàrin ọdún 4 sí ìtawàyé, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣẹnu rẹ̀. Àwọn tí wọ́n fara kááṣá nínú àwọn ilé ìtajà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kánò tí wọ́n dà wó lulẹ̀ ti wọ́ gómìnà ìpínlẹ̀ Kánò àti Kwankwaso lọ sílé ẹjọ́. Ìkan ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá ló ti kéde wípé òun náà ṣetán láti díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wọn ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ́ ìyáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.